Bó bá ṣe jẹ́.
NAFDAC gba òbítíbitì ayédèrú oògùn ibà lọ́wọ́ àwọn kan lẹ́kọ̀ọ́. Ní báyìí, àjọ tó ń rí sọ́rọ̀ oúnjẹ jíjẹ àti ohun mímu lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti gba òbítíbitì ayédèrú oògùn ibà Malamine Forte lọ́wọ́ àwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá kan tí wọ́n ń gba ọ̀nà èrú gbé e wọ orílẹ̀‐èdè yìí. Ọjọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí ni àjọ náà láwọn rí ilé ìkẹ́rùpamọ́sí ńlá kan níbi táwọn afurasí ọ̀daràn náà tó ń lọ́ọ́ tọ́jú ayédèrú oògùn òyìnbó náà sí, èyí tí wọ́n lọ wà lójú ọ̀nà márosẹ̀ Ìlàsà sí Ọ̀ṣọ́dì nípìnlẹ̀ Èkó. Aláròye gbọ́ wípé inú páálí bíi 300 ni wọ́n kó ayédèrú oògùn ibà Malamine Forte náà sí, èyí tí wọ́n sọ wípé àpapọ̀ owó rẹ̀ á tó bílíọ̀nù 1.5 náírà. Ṣe làwọn afurasí ọ̀daràn tí wọ́n ní ayédèrú oògùn ibà náà pè ní ẹ̀yà ara mọ́tò kọ́wọ́ àwọn agbófinró má bàa tẹ̀ wọ́n nígbà tí wọ́n fẹ́ẹ́ kó o wọlé, àti pé láti iléeṣẹ́ Shanxi Tianyuan lórílẹ̀‐èdè China ni wọ́n ti ń kó o bọ̀. Ọ̀gá àgbà àjọ náà, Abilékọ Mojísọ́lá Adéyẹyè, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún yìí, sọ wípé lára pé àjọ náà ń ṣiṣẹ́ takuntakun lọ́wọ́ àwọn ṣe tẹ ayédèrú oògùn ibà Malamine Forte náà níbi tí wọ́n kó wọn sí. Àtẹ̀jáde kan tó fi síta lórí ọ̀rọ̀ ọ̀hún ló ti ṣàlàyé pé ilé ìkẹ́rùpamọ́sí ńlá kan tó wà lójúnà márosẹ̀ Ìlàsà sí Ọ̀ṣọ́dì nípìnlẹ̀ Èkó làwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá náà kó òbítíbitì ayédèrú oògùn ibà náà sí. Àpapọ̀ owó ọjà ọ̀hún máa tó bílíọ̀nù 1.5 náírà. Wọn kó o sínú páálí bíi 300 ni wọ́n sì sọ fáwọn agbófinró lẹ́nubodè wípé ẹ̀yà ara mọ́tò làwọn kó wọlé kọ́wọ́ má bàa tẹ̀ wọ́n. Lásìkò tí àwọn aṣọ́bodè yìí ń yẹ ẹrù náà wò ni wọ́n rí wípé kì í ṣe ẹ̀yà ara mọ́tò tí wọ́n pè é, ayédèrú oògùn ibà ló kún inú mọ́tò náà bámú. Ọ̀gá àgbà àjọ náà wá ṣèlérí pé ìgbà gbogbo làwọn á máa lọ káàkiri láti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn tí wọ́n bá láwọn kò ní jáwọ́ nínú ìwà burúkú náà. Bákan náà ló sọ wípé káwọn ará ìlú máa ṣọ́ra ṣe lásìkò yìí, pàápàá jùlọ níwọ̀n ìgbà tí ọdún ń bọ̀. Ó ní gbogbo ọ̀nà làwọn ọ̀bàyéjẹ́ ẹ̀dá gbogbo á máa gbà láti kó àwọn ayédèrú oògùn òyìnbó wọlé láti òkè òkun kí wọ́n lè rówó ṣọdún.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.